Lítà ògùn mi wìrì wá, wá gbé mi wọ̀ o, ọba rere, wá gbé mi wọ̀ o, ọba rere. Pẹ́rẹ́ bá ń jẹ́rẹ̀ ẹ̀mí sàlẹ̀ ṣe o, àtẹ̀wọ́ bá ń jẹ́wọ́ ẹ̀mí sàlẹ̀ ṣe o, àtẹ̀wọ́ bá ń jẹ́wọ́ ẹ̀mí sàlẹ̀ ṣe o, pẹ̀rẹ́ bá ń jẹ́rẹ̀ ẹ̀mí sàlẹ̀ ṣe o. Iṣẹ́ jíjì gbé tí wọ́n mi bàbá mi, àyájọ́ ti gbé tí wọ́n mi bàbá mi. Orí mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí alágbára, mo sọ̀rọ̀ tí rèwerèwe, mo sọ̀rọ̀ títà àtijọ́. Yá bírájì àgàkù bàbírí asẹ́rí mímí. Bàbá mi bìlìbìlì, bàbá mi bìrì wówó. Yàrá mi bàbá mi mo làlòmọ̀ ya, mo kí gbogbo fake spirit, gbogbo ara yìí lápapọ̀, òdodo fake spirit rẹ̀, mo fẹ́ rí ọ nísìnyí lọ, mo ní kẹfà lémi. Yá olùlà líbàjíríà tẹ̀lùkà lùkàyàkà oníṣẹ́ ńlá. Ẹ̀wọ́ bàbá mi, wọ́n wé lọ́wọ́ àníní, wọ́n di tìrà ní tàlítàkùn mi bìrì wá. Yàrá mi bàbá mi, mo sàlòmọ̀ ya, iná ńlá onímájẹ̀mú, mo sàlù àlá onímájẹ̀mú, mo kírun onímájẹ̀mú, ẹ̀rí wà o, ẹ̀rí wà. Ọba onímájẹ̀mú, ẹ̀rí wà, ẹ̀rí wà, ó ẹ̀rí wà. Ọba onímájẹ̀mú, ẹ̀rí wà. Ẹlẹ́jìmíjìmí ó ẹlẹ́jìmí á, ẹlẹ́jìmíjìmí ó ẹlẹ́jìmí á, ẹlẹ́jìmíjìmí ó ẹlẹ́jìmí á, ẹlẹ́jìmíjìmí ó ẹlẹ́jìmí á. Gbàgbára wa Olúwa, gbàgbára wa, gbàgbára wa Olúwa, gbàgbára wa. Mọ́gẹ̀rúbọ́ alẹ́ kàyámì ránṣẹ́ lú alẹ́ àjàlá mọ̀lẹ́kù onílé. Mo kí gbogbo spiriti mi, egungun gbogbo ara mi lápapọ̀, ìdúró ìmí ara, ìbẹ́ndì gbogbo ara, ọ̀rọ̀ sísọ lọ, èdè gbogbo ọ̀rọ̀ sísọ lọ. Mo fẹ́ rí ọtí ẹ̀mí òdodo tí ẹ̀mí tí kì í ṣe tòdodo tí ìjíṣẹ́ àlá nìkan bá ń jọ wàbí jálù. Mo wá kí ti gbogbo ẹ̀mí òdodo Kírísítẹ́nì, Bíbélì mímọ́, Kùrán, Àlùkùrán, Olùkùrán, Mósè bàrẹ́ búlíọ̀lẹ́ yàlúbàdìrà tẹ̀lú yẹrìmí wàdùnmí bìránṣẹ̀lú bàjírábì lórí mọ́kẹ́lẹ́ ọlẹ́gàyà alámọ̀ṣẹ̀lú bàrímí ọ̀rọ̀ yẹlú ọ̀lẹ́ ìmìmì ọ̀rọ̀ sísọ lọ.
Kí lorúkọ rẹ?
Ìsìrìtì.
Kí lorúkọ rẹ?
Bánjọ.
Ọmọ ìlú wo ni ẹ?
Ọmọ òde rè.
Kí ló sọ ẹ́ di eré èèyàn báyìí?
Iṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn ní pé kí n máa ṣe.
Níbo ló ti ní kọ́ mọ́ ṣe?
Tí wọ́n bá ti mú mi lọ sí ṣọ́ọ̀ṣì Celestial, wọ́n máa sọ pé kí n gbé ìpè, pé ìpè ló ń dààmú mi tí
Wọ́n ní kò gbé pè. Nígbà tán mú ọ débẹ̀, kí ló tó fi wá gbé pè?
Ìgbà tí mo délé, mo á bẹ̀rẹ̀ sí ní ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ní kọrin, mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, mo bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀tì, mo máa ṣe káàkiri.
Àwọn wo ló ti gbàdúrà fún rí?
Àwọn èèyàn tí ara wọn bá yá, tí wọ́n bá pè mí pé kí n gbàdúrà fún wọn, mo máa ń gbàdúrà.
Bọ̀sára tí ẹ wá yá?
Ara mi náà ò yá, èmi náà tún máa ń gbàdúrà fún.
Ara tí ẹ ọ̀yọ́ dẹ̀ ń gbàdúrà fẹ́ ń tara ẹ̀ yá, ẹ̀ ń tara ẹ̀ ọ̀yá.
Mo ń gbàdúrà fún títí, mo tún ń gbàdúrà fún ẹlòmíì kan bá pè mí fún ara wọn ò yá.
Ṣó o dá ṣọ́ọ̀ṣì lẹ́nu?
Bẹ́ẹ̀.
Mú ṣọ́ọ̀ṣì ẹ wá?
Ògbè.
Ó gbè.
Bẹ́ẹ̀.
Ó sì wà bẹ́ẹ̀ di ìsìn?
Gbogbo ẹ ti wó, àti bàbá ni mo fi ṣe.
Àti bàbá ló fi ṣe?
Bẹ́ẹ̀.
Ó sì wà bẹ́ẹ̀ di ìsìn àbí?
Ilẹ̀ náà sì wà mẹ́ẹ̀ẹ́dì sí.
Kí ló wá ń ṣe nu ọjà bíbà?
Tí n bá ti wá ra kándù, táwọn èèyàn bá ti pè mí pé kí n kọrin, kí n gbàdúrà, máa wá ṣe nǹkan.
Ṣáwọn kan ló pè é kó ọkọrin kó gbàdúrà bá àlùjọ̀nù?
Àwọn èèyàn ló pè mí.
Àwọn wo náà pè?
Àwọn.
Àwọn mọ́mì. Òkè, àwọn ló ní kó gbàdúrà fáwọn. Ṣé wàá dẹ̀ gbàdúrà fún wọn báyìí? Ó yá, gbàdúrà fún wọn.
Mo gbàdúrà fún àwọn mọ́mì kán rí àánú gbà látòní lọ.
Àmín.
Ní ti ẹ̀mí, ní ti ara, kán rí àánú gbà.
Àmín.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà fún àwọn ará inú ọjà.
Mo gbàdúrà fún àwọn ará inú ọjà, wọ́n máa máa tà lórúkọ Jésù látòní lọ títí láéláé, orúkọ Jésù Olúwa wa.
Iṣẹ́ wo ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Iṣẹ́ ọ́ìlì.
Ah, iṣẹ́ ọ́ìlì, ó ń ta ọ́ìlì tẹ́lẹ̀. Iṣẹ́ ọ́ìlì yẹn ò tà mọ́ ni?
Kò tà mọ́. Àwọn èèyàn ló mú mi lọ sí ṣọ́ọ̀ṣì pé kí n máa tẹ̀lé àwọn lọ. Tí wọ́n mú mi lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á ní pásítọ̀ ní àtọdún tí mo tún wá lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, àwọn èèyàn tún wá mú mi lọ sí ṣọ́ọ̀ṣì bòmíì. Ẹ̀mí kan wá sọ fún mi pé kí n lọ ṣe ṣọ́ọ̀ṣì mi sí side ibì kan ní ọ̀nà Lagos lọ́hùn, wá lọ ṣe ṣọ́ọ̀ṣì.
Ìyàwó rẹ̀ ńkọ́?
Mi tí ì níyàwó.
O tí ì níyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mi tí ì níyàwó.
School wo ló lọ?
Blessing School àti Community High School.
Ńbẹ̀ ló lọ àbí?
Àti Solid Foundation.
Bọ̀ kí lórúkọ chọ́ọ̀chì ẹ̀ ń gbà yẹn?
Májẹ̀mú Ọ̀run Church of Ministry.
Májẹ̀mú Ọ̀run.
Church of Ministry.
Kí ló da chọ́ọ̀chì Májẹ̀mú Ọ̀run rú?
Mi ì sùn síbẹ̀ ló dàrú.
Igi àti bàbá igi tíìkì ẹlẹ́ka, òun ni mo fi kọ́, òun ni mo fi ṣe.
Mo ló fi ṣe.
Pẹ̀lú ẹ̀ka ìmọ̀ ọ̀pẹ shed.
Ṣọ́ fẹ́ kí n ra nǹkan fún ẹ?
Bẹ́ẹ̀.
Kí ló fẹ́ kí n rà fún ẹ?
Nǹkan tó bá wù.
Ẹ kí n ra nǹkan fún ẹ. Kí ni nǹkan tó fẹ́ bí ìwà tí mo lè rà fún ẹ?
Anything.
Anything. Ah, kí wàá lẹ́ni tí mo lè rà fún ẹ báyìí? Kí ló máa ń jẹ?
Mo máa ń jẹ bisikíìtì, mo máa ń jẹ oúnjẹ oríṣiríṣi.
Wọ́n máa ń jẹ oúnjẹ oríṣiríṣi. Ọ̀dà, jẹ́ ká lọ.